Kó sùn síbí, kó fi jó fàwù. Orúkọ tèmi ni Ọláìwọlá Razak tí gbogbo yín mọ̀ sí Òṣùpá Gogo. Oko eré aládùn olóyin mọ́mọ́ nìláwà Ìbíwùmí, Ìbíwùmí, èyí tí Jùmọ̀kẹ́ Àṣà tó gbé kalẹ̀, Jùmọ̀kẹ́ Oyinlóye tí gbogbo wa mọ̀ sí, ká mọ̀ sí Jùmọ̀kẹ́ Àṣà. Eré yìí dùn gbọ́ngbọ́n kan sí. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ yín ni mo ṣe olùdarí eré náà. Ẹ mọ̀ pé tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ aláṣà, Ọlọ́run ní ká gbẹ́yìn bẹ́ẹ̀, a máa ń ran gan apá wọn bígbà wọn gbé ohun tí àwọn jẹ dé ni. Ìgbà tí ẹ bá wò ó, ẹ mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn gidi, àwọn èèyàn ńláńláńlá tẹ́ mọ̀, ẹ mọ̀ pé àwọn náà wọ́n ń fi àṣà ṣeré, àwọn ni wọ́n kópa ńbẹ̀. Èmi Taofeek Adéwálé Dìgbòlùjà, Àbẹ̀ní Agbọ́n, Peter Ìjàgbèmí, àwọn èèyàn.